Kókó tá à ń gbéyẹ̀wò náà ni àwa ń sọ gbogbo èrò kalẹ̀, bóyá kí n wí pé apá kejì. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 5. Ṣùgbọ́n màá kà sí ẹsẹ̀ kí n kúkú wípé sí ẹsẹ̀ 6. Ó kà báyìí pé, nítorí pé bí àwa tilẹ̀ ń rìn ní ti ara, ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara, nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti ohun gbogbo gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Ẹsẹ̀ 6. Àwa sì ti múra tán láti gbẹ̀san gbogbo àìgbọràn nígbà tí ìgbọràn yín bá pé. Olúwa Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ rẹ sọ́kàn wa. Ṣàlàyé ọ̀rọ̀ yìí fún akóyé wa, ká bàa lè dá lábùkún fún. Ntẹ́ ẹ fẹ́ tinú ẹ̀kọ́ ọ̀rọ̀ tàṣálẹ̀ yìí fi hàn fún wa, Ọlọ́run jẹ́ ó hàn. Ntẹ́ ẹ fẹ́ mú jáde fún wa, Ọlọ́run jẹ́ ó jáde. Bẹ́ẹ̀ ṣe fẹ́ káyé wa ó rí, Olúwa ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀. Ìtìjú tẹ́ ẹ fẹ́ kó bá Sátánì lórí ayé wa lórúkọ Jésù, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀. Ògo ó máa jẹ́ tiyín lọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Tá a bá kíyèsí ẹsẹ̀ kẹta yẹn, ó ní nítorí pé bí àwa tilẹ̀ ń rìn ní ti ara, ṣùgbọ́n àwa kò jagun nípa tara. Síwájú ẹ̀kọ́ yìí, jẹ́jẹ́ mọ̀ pé ayé tá a wà yí ayé ogun ni. Bóyá a fẹ́, bóyá a kọ̀, ayé ogun ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ogun tá ò lè fojú rí, òun logun tá à ń jà. Bẹ́ẹ̀ náà ni ohun ìjà tá à ń lò náà kì í ṣe ohun ìjà tá a lè fi ojú rí. Oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ayé tá a wà yìí, ó jẹ́ ayé ara ohun ẹ̀mí. Ẹ má gbàgbé wípé ṣáájú kí ayé tara yìí ó tó wà, ayé ẹ̀mí ló ti kọ́kọ́ wà. Lẹ́yìn ìgbà tí ayé ẹ̀mí wà, ayé tara yìí náà tó ṣe kíni o, ó tún wà. Nígbà ọba tó wá yá, ayé tara yìí náà ò ní sí mọ́, yóò tún padà sí ayé ẹ̀mí padà. Ẹ kí hallelujah o. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ òun lọ̀rọ̀ náà. Ẹ já wá sínú ìwé Éfésù ká kọ́kọ́ kíyèsí àwọn ohun ìjà wa. Ọ̀rọ̀ Ọlọ́run ń pè wá sákìyèsí wípé ká jẹ́ alágbára. Yẹn ni pé àwa jagun ni, jagunjagun ni wá, a gbọ́dọ̀ yọ̀lẹ torí wípé ogun tá ń jà, àwọn tá ń bá jà wọ́n fẹ́ borí wa, àwa la ò ní gbà kán borí wa. Àwọn tá à ń dojú kọ wọ́n fẹ́ rẹ́yìn wa, àwa la ní gbà kí wọ́n rẹ́yìn wa. Éfésù orí 6 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10, ó kà báyìí pé lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ẹ dúró. Nítorí náà, lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín tí ẹ sì ti di ìgbàyà òdodo nì mọ́ra, tí ẹ sì ti fi àmùrè ìyìnrere àlàáfíà, tí ẹ sì ti fi ìmúra ìyìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀, ẹ mú apata ìgbàgbọ́, nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi nì, kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ó wá parí ẹ̀ sí ẹsẹ̀ 18 yẹn wípé pẹ̀lúpẹ̀lú pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ni kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Yóò ṣeé ṣe. Mo ní yóò ṣeé ṣe. Àwọn oríṣi ohun ìjà wa ńlá rí ń bì. A rí i pé nínú gbogbo àwọn nǹkan ìjà ti tẹ̀mí tá a rí ń bì, kò sí kankan tó jẹ́ èyí tá a lè fojú rí. Ọ̀kan ṣoṣo tó dàbí pé a lè fojú rí, a fojú kà ni, òun náà lọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? A fojú kà ni. Nígbà tá a bá fojú kà tán, a gbé sínú ọkàn, a gbé sínú ọkàn. Lẹ́yìn rẹ̀, gbogbo àwọn yòókù nípa tẹ̀mí náà, nítorí wípé àwọn tá à ń bá jà wọ́n yìí, wọn èé ṣe àwọn tá a lè fojú tara rí. Bá a ṣe lè fojú tara rí wọn náà ló jẹ́ wípé n tá a fi dojú ìjà kọ wọn náà ṣe n tá a lè ṣe kí ni o, tá a lè fojú tara rí. Láṣálẹ̀ yìí, à ń sọ, à ń kíyèsí, à ń gbéyẹ̀wò, àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Ẹ já padà síwèé Kọ́ríńtì kejì yẹn, orí 10. Ogun wo là ń jà gan? Jẹjẹ́ mọ̀ pé púpọ̀ wa a mọ̀ wípé à ń ja ogun, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa a ò ja ogun tá a mọ̀ tàbí tó yé wa. Irú tí Paul apọ́stélì sọ wípé òun ò jà bí ẹni tí ń lu afẹ́fẹ́, kò rí bẹ́ẹ̀ lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ń jà bí ẹni tí ń lu afẹ́fẹ́ ni, nítorí wípé ogun tá à ń jà gan kò yé wa. Ìbá jẹ́ wípé ogun tá à ń jà yé wa, àbá ní àwọn ìmúrasílẹ̀ kan, àbá sì mọ̀ wípé àwọn ohun èlò ìjà kan wà tá a nílò tá ò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Torí pé bá a bá fọwọ́ yẹpẹrẹ mú, ó ṣeé ṣe kí ọfà ọ̀tá kó ṣe kí ni o, kó bà wá. Ó ṣeé ṣe kí àpá kó wà lára wa. Tá a bá ṣọ́ra, ó ṣeé ṣe kí ọ̀tá ó fẹ́ láti sá wa balẹ̀. Kò ní rí wa sá balẹ̀ lórúkọ Jésù. Jẹ́jẹ́ mọ̀ pé gbogbo ogun tá à ń jà, ó jẹ́ ogun tó jẹ́ wípé ó yani lẹ́nu. Lẹ́sẹ̀ kẹta yẹn, Jésù ó sọ̀rọ̀ kan nígbà tí ó ń parí iṣẹ́ lórí igi àgbélébù. Ó wí pé ó parí. Kí ló sọ pé ó parí gan? Ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Ìjà dópin. Jẹjẹ́ mọ̀ wípé ìjà tí Jésù ń jà nípa ti ẹran ara, nípa ti ara, tó wá ràn wá lọ́wọ́ àwa ẹlẹ́ran ara, àwa ìran Ábúráhámù, ìjà yẹn ló ṣe kí ni o? Ìjà yẹn ló parí o. Jésù dẹ̀ parí ẹ̀ pátápátá lórí igi àgbélébùú. Jẹjẹ́ mọ̀ pé ìjà tẹ̀mí ò tí ì parí? Kò tí ì parí. Ìjà títara, Jésù parí ẹ̀ gbogbo ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé a ò gbọ́dọ̀ rìn nípa tara mọ́. A kíyèsí nínú ẹ̀kọ́ wa, a kíyèsí ní torí pé ní agbọ̀ndàn títara, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú títara, Jésù Olúwa ti ṣe kí ni o? Ó ti parí, ó ti ṣàṣepé ẹ̀ sẹ́yìn. Ní ti tẹ̀mí náà, gbogbo àwọn ìnílò tá a nílò náà, Jésù ṣe kí ni o? Ó pèsè rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún wa. Ó pèsè rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ogun tí ó kù tí à ń jà náà ni ogun tẹ̀mí, kì í ṣe ti ara mọ́. Ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ ìkẹrin ìwé Kọ́ríńtì kejì orí kẹwàá yẹn. Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Ogun tá à ń jà láti rí ń bẹ̀ yẹn o. La rí ní ẹsẹ̀ kẹrin yẹn. Ogun tó kù fún wa tá à ń jà nìyẹn. Ogun kíni? Ogun èrò. Ogun èrò. Òun logun tá à ń jà. Ìgbà tí mo bá ń wọnú ẹ̀kọ́ yìí lọ síwájú àti síwájú sí i, àá rí wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Wọ́n ní bọ́ ọba jẹ́, wọ́n á ní àẹ́ wa wò bó ṣe ń wa yín méegun ni. Tẹ́ ẹ bá sì sọnù, wọ́n á ní ó sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ẹran kún bí ibi ẹran tó sọnù ń wo tó pèlè egun yẹn o. Ní wọ́n fi máa sọ wa ní nǹkan kì í ẹsẹ̀ ràgó. Tá a bá ń tẹ̀ síwájú, a rí i pé nǹkan ńlá ni. Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lé agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Ẹsẹ̀ karùn-ún yẹn sọ wípé àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Kí là fi ń sọ kalẹ̀? Tá a bá ń sọ wípé a sọ̀yàn kalẹ̀, sẹ́mi pé nípa títara ọwọ́ là fi ń ṣe kí ni o? Là fi bá a bá fẹ́ gbé rúyàn, ọwọ́ láì gbèrú. Bá a bá sì fẹ́ sọ kalẹ̀, ọwọ́ láì sọ kalẹ̀. Ṣùgbọ́n nípa tẹ̀mí kò rí bẹ́ẹ̀. Gbogbo ogun tí ń jà wá nínú ayé tá a wà yìí, ogun èrò ni. Ogun èrò ni. Tí àwọn òye kan tí ó bá yé wa, èṣù á tẹ̀síwájú láti máa yàn wá jẹ. Èṣù á tẹ̀síwájú láti máa rẹ́ wa jẹ. Ṣùgbọ́n bí òye àwọn nǹkan kan bá ti yé wa nípa ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ á wá ṣẹ mọ́ wa lára tó sọ wípé bí ẹ̀yin bá mọ òtítọ́, ó ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Àwọn òtítọ́ yìí tó bá yé wa, á dòmìnira pátápátá. Ogun èrò òun logun tó kù. Mò ń sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì, mò ń sọ̀rọ̀ nípa àwa ọmọ Ọlọ́run, àwa tá a ti fi ayé wa fún Jésù Kristi ni mò ń sọ̀rọ̀ nípa wa. Ogun tó kù tá à ń jà nìyẹn. A dẹ̀ lè ja ogun yẹn tán títí tá a fi ṣe kí ni o, tá a fẹ́ fi kú. A máa jà títí títí di ọjọ́ ikú ni. Kí wàá ló ń ta ní láti ṣe? A ní láti máa sọ gbogbo èrò kalẹ̀. Ẹ wá wò ó. Àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Kí làwọn ohun gíga? Gbogbo àwọn ogun tá à ń dojú kọ láti inú èrò ló ti ń wá. Gbogbo ohun tá à ń ṣe nípa titara àti nípa ti tẹ̀mí láti inú èrò ní ti ń wá. Láti inú èrò. Bí bá bá wa sọ̀rọ̀, bá a bá ní láti gbọ́ràn, á ronú ọkàn wa pé ṣé ń gbọ́ ni àbí mọ́ gbọ́, á rò ni. Bá a bá fẹ́ láti gbọ́, á rò ni. Kọ́dà ń tọ́ pa dandan fún wa tá a wò pé ó di dandan kí n gbọ́ nǹkan yìí, á ronú ọkàn, bí n bá sì lọ gbọ́ nísìnyí kẹ́ni ọmọ lọ nà mí. Nínú èrò ọkàn wa ló ti jáde. Ẹsẹ̀ kẹrin yẹn sọ wípé nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lé agbára nínú Olúwa láti wó ibi gíga palẹ̀. Now, tá a bá kíyèsí àwọn ohun ìjà tá a sọ ní ẹsẹ̀ ìkẹrin yẹn pé wọ́n lágbára o, Ohun ìjà ẹyọ kan òun náà la sọ ń bẹ̀ yẹn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ohun tí ohun ìjà ẹyọ kan yìí tó kó mọ́ra tó ń lò papọ̀, ẹyọ ohun ìjà kan yẹn òun náà ló ní àwọn àsọmọgbè. Bí ìgbà tá a bá ṣe ìbọn, ẹ rí i pé ìbọn ní àwọn ẹ̀yà ara tí a so papọ̀ tó di kíni o, tó di ìbọn. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ìbọn tìbílẹ̀, apátí, bọ́nà, àbí egboro àti ntí ó gbé apátí, bọ́nà àti egboro yẹn àti ntí ó gbèrò tá a fi rí nǹkan kó sínú ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká tó wá sọ àwọn nǹkan ìjà tá a fẹ́ kó sínú ìbọn yẹn, mo rò pa lè rántí ń sìn. Ká sọ àwọn nǹkan ìjà tá a fẹ́ kó sínú ẹ̀ bíi ẹ̀tù, àhàyá, ọta àti ohun tí ó dáná sí ẹ̀tù yẹn nídìí. Ajẹ̀ ẹ̀tù ni ó jáde sí gunbi tí ntí ó dáná sí, á wàá fi ajẹ̀ lé lórí. Lẹ́yìn tá a bá fàjẹ̀ lé lórí, á fàhàyá sí ẹ ṣeun. Ẹ jẹ́ àkíyèsí àwọn nǹkan wọ̀nyẹn, à ń to gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n tá a bá ti kìbọn yẹn tán, nígbà tá a bá gbé lọ́wọ́, kí làwọn èèyàn rí? Ìbọn nìkan ni wọ́n rí. Bẹ́ẹ̀ náà ni tá à ń kíyèsí nírọ̀lẹ́ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run òun la fẹ́ kíyèsí tá a sì ń tẹ̀ síwájú. Ohun gíga tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ wípé à ń sọ̀kalẹ̀, jẹ́jẹ́ mọ̀ pé èrò wa ni. Ẹni ogun tó ń wá sójú ọ̀nà wa láyé yìí, bọ́yè tá a ti jà sẹ́yìn, tàbí tá à ń jà lọ́wọ́, tàbí tá a tó jà níwájú, ogun èrò ni o. Ipò tẹ́nì kọ̀ọ̀kan wa wà lónìí, jẹ́jẹ́ mọ̀ wípé àbájáde èrò ọkàn wa ni. Bá a ṣe gbà fún, èyí tá a gbà fún àti èyí tá a gbà fún, gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, a kọ́kọ́ rò ó láti inú èrò wa ni. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ogun tí à ń jà ní ogun ohun gíga. Àwọn ohun gíga yìí kò sọ́nà kankan tẹ́sù máa ń gbà láti rí wọn lò. Ọ̀nà kan ṣoṣo tó máa ń gbà ni mo ti lọ tààrà síbẹ̀ yẹn, láti inú èrò ọkàn wa ni. Láti inú èrò wa ni. Ẹ má gbàgbé, ẹ jẹ́ n rọra yá ẹsẹ̀ kan lò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ìwé Mátí orí 4 níbi tí a ti dán Olúwa wa wò. A rí i pé Bíbélì ń sọ wípé Èṣù sì gbé e lọ. Kì í ṣe wípé Èṣù gbé Jésù bí ìgbà tí ìyá ọmọ bá gbé ọmọ, ìyẹn kọ́. Kì í ṣe pé ó gbé ńlẹ̀, Èṣù ò gbé Jésù. Kò lè dá gbé. Àwọn kan sì ẹ̀ fi kọrin. Wọ́n ní Èṣù gbé Jésù sókè. Ó kò mọ̀ pé ó wúwo, àbí bò ní wọ́n máa ń kọ́? Ó ní kò mọ̀ pé ó wúwo. Ó Èṣù wéèlè gbé. Wọ́n ṣàmọ́ ń kọrin yẹn bákan bákan. Ẹ á lè rántí. So kì í ṣe pé, ṣùgbọ́n nínú èrò, òun náà lèṣù ti ṣe kí ni o, ló ti wá láti. Ìbàjẹ́ wípé Olúwa wa gbà fésù ni, èmi àti yín àná pé lólùgbàlà wa lónìí, torí pé ìbàjẹ́ pé èṣù bá borí tiẹ̀ náà, ayé èmi àti yín kò lọ́jọ́ iwájú. Gbogbo àwọn tó gbàgbọ́ nínú Jésù kì bá ti ṣàǹfààní yẹn. Ogun èrò ni ogun tí ń jà wá nípa bó o níná yóò wọnú ọkàn wa gẹ́gẹ́ bí èrò. Èyí sì ni ọ̀tá ńlá tá à ń bá jà. Èrò wa, ohun ìjà kan ṣoṣo tí a lè fi kojú ìjà sí, òun náà ni ìmọ̀ Kristi o. Ẹ jẹ́ á kíyèsí ẹsẹ̀ ìkarùn-ún yẹn. Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀ Àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Ẹ wò láti ẹsẹ̀ ìkẹrin àti karùn-ún yẹn, gbogbo àwọn ogun tó ń ṣe ìwọ̀n yẹn, kí ló ń gbéra ga sí? Ìmọ̀ Ọlọ́run. Kí n tó lọ jìnnà ń bẹ̀ yẹn, já kíyèsí nǹkan kan. Jẹ́jẹ́ mà pé ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀ráyè wá bí ní ìsìn, inú èrò ọkàn wọn, èrò tí Èṣù gbé sí wọn lọ́kàn, ó dojúkọ ìmọ̀ Ọlọ́run nínú ọkàn wọn, ó wá gbé ohun ayé yìí ga nínú ọkàn wọn ju ìmọ̀ tọlọ́run lọ. Ní òjò wọn wà ń bì, ní òjò ọ̀pọ̀lọpọ̀ wà ń bì. Ẹ já tẹ̀síwájú. Ó ní àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun tí ń gbéra ga sí ìmọ̀ Kristi. Gbogbo ohun tí ń gbéra ga sí ìmọ̀ Kristi, òun ni gbogbo nǹkan tí ò fún wa láyọ̀ láyé. Gbogbo ohun tó ń dàbí ẹni wípé ó mú ọ̀rọ̀ Ọlọ́run lékè láyé wa, àwọn ìlérí ńláńlá tọ́rọ̀ Ọlọ́run ṣe fún wa, àwọn nǹkan tí ò jẹ́ kí ìlérí yẹn ó ṣe kéde o kó wá sí ìmúṣẹ, àwọn nǹkan wọ̀nyẹn ló ń gbéra wọn ga sí ìmọ̀ Ọlọ́run. Kí làwọn àpẹẹrẹ àwọn nǹkan yẹn? Àwọn ègún, ègún ìdílé, ègún ìlú, èpè, ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kọ́mọ̀ ṣeré, kí gbogbo àwọn nǹkan kọ́mọ̀, oríṣiríṣi àwọn nǹkan. Àìsọ pé alálàá, àwọn àlátà ńlá, tàbí pé kí nǹkan kan wá ṣẹlẹ̀ sí wa ká wá ronú pé mo sì ti lákìíní lójú àlá o. Àwọn nǹkan wọ̀nyí ẹja máa wò ó. Sátánì ó wá sínú èrò ọkàn wa pẹ̀lú ogun láti fi ìpinnu rẹ̀ búburú sínú ọkàn wa. Èyí ni ó di èrò. Ohun ìjà alágbára tí a fi ṣẹ́gun Sátánì náà ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan leléyìí, bí ìmọ̀ àti èrò ọkàn tiwa, àwọn èrò ọkàn tiwa, bí ohun tí ń gbéra ga sí ìmọ̀ Ọlọ́run tó bá tẹrí èrò Ọlọ́run ba, tó tẹrí ìmọ̀ Ọlọ́run ba nínú ọkàn wa, ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé kò sí nǹkan kan tọ́lọ́run lè ṣe mọ́ nínú ọkàn wa. Bí àwọn ohun tó ń gbéra ga, ọ̀pọ̀lọpọ̀ èrò á jókòó kalẹ̀, a máa gbọ́rọ̀ Ọlọ́run, ọkàn wa ti pínyà, ọkàn wa ti lọ sáwọn ibì kan. Àwọn nǹkan wọ̀nyẹn ń gbéra ga sọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn wa, kọ́rọ̀ Ọlọ́run ọmọ bàá lè ṣe kí ni o, kọ́mọ bàá lè ráyè. Tá a bá fẹ́ ṣera wa lóore, irú àwọn èrò yẹn à á mú wọn wá sí ìtẹríba fún Kristi pé wá, ọkàn mi Ọlọ́run ló ṣe kí ni o, Ọlọ́run ló ní. Ìwé èrò tó ń wá yìí, lórúkọ Jésù, tẹríba fún Kristi. Á tẹrí ẹ̀ ba. Ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó ní a ó fi de èṣù nígbèkùn, la ó fi de àwọn èrò tó ń wá sínú ọkàn wa yẹn, la ó fi de nígbèkùn. Èrò búburú, bọ́ ẹnìkan sọ̀rọ̀ tí ọ̀dà, ẹnìkan sọ sí ọ, ó wá ń sunkún, ó wá lọ rèé bọ́ sí yàrá, ó wá ń sunkún lọ, ó wá ń wọ ẹkún mu. Ó lè sọ pé èèyàn ló sọ yẹn, ó ní ayé ló sọ pé wọ́n ò lè níláárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ ò lè já sí rere, wòlíì ló sọ páyé rẹ̀ ò lè nítumọ̀ mọ́, kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Tíwọ náà bá gbà wípé Ọlọ́run sọ bẹ́ẹ̀, ntẹ́ni ń sọ yọ ọmọ sẹ́. Ṣùgbọ́n tó o bá gbàgbọ́ wípé ntọ́rọ̀ Ọlọ́run sọ ọ yàtọ̀ sí yẹn, a ti kíyèsọ́rọ̀ ti Jábésì níwọ̀n ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ẹni tí ìyá rẹ̀ pè ní olórí burúkú, ṣùgbọ́n tó pẹ̀rẹ̀ ní kíni o, olórí rẹ̀, ó dolórí rẹ̀. Bíbélì wípé Jábésì sì ṣe ọlọ́lá ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Ó rí n tó yàtọ̀ sí tí ìyá ẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ wa báwa náà bá rí nǹkan tó yàtọ̀ sí tí àwọn èèyàn rí sí wa, ǹjẹ́ jẹ́ mọ̀ páyé wa ti dáa.
Ṣùgbọ́n nǹkan kan ni wípé àwọn tí ń gbéra ga sí ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn wa, àwọn èrò tí ò jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ó ríbi gbérí nínú ọkàn wa, àwọn èrò tó dàbí koríko tí ò jẹ́ kí irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run kó ríbi dàgbà, àwọn èrò tó ń fún ọ̀rọ̀ Ọlọ́run pa nínú ayé wa, a gbọ́dọ̀ tẹ̀ wọ́n lórí ba ni. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní jẹ́ kọ́rọ̀ yóò sèso. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì. Ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run la fi de Sátánì nígbèkùn. Òun la fi de nígbèkùn. Sátánì ò ní wá, a lè rí sójú, kò ní wá láti wá gbógun kankan tì wá. Nínú èrò ọkàn wa ló ti máa ṣiṣẹ́. Nínú èrò ọkàn wa ni ó ti máa ṣiṣẹ́. Bá a bá wá fún un láyè láti ríṣẹ́ rẹ̀ ṣe parí nínú èrò ọkàn, ẹ̀hẹ́n, iṣẹ́ yẹn ó wá ṣẹ̀ṣẹ̀ wá hàn jáde lóde ara. Ẹ já lọ sínú ìwé orin Dáfídì, orin 68, 68. Mo fẹ́ ka ẹsẹ̀ 18. Ó ní, ìwọ ti gòkè sí ibi gíga, ìwọ ti di ìgbèkùn ní ìgbèkùn lọ, ìwọ sì ti gba ẹ̀bùn fún ènìyàn ní tòótọ́, fún àwọn ọlọ̀tẹ̀ pẹ̀lú, kí Olúwa Ọlọ́run kí ó lè máa bá wọn gbé. Ẹ kí hallelujah. Àwọn ìwo lọlọ̀tẹ̀ tí ń sọ ń bẹ̀ yẹn o? Orílẹ̀-èdè kèfèrí ni o. Orílẹ̀-èdè kèfèrí tí wọn ò mọ Jésù nígbà yẹn. Kẹ́lẹ́ láti ayébáyé lọ́lọ́run ti ní lérò wípé orílẹ̀-èdè kèfèrí nínú ète mi àtẹ̀yìn náà jẹ́ kan ń bẹ̀. Pé ìyìn rere Jésù ó ṣe kí ni o? Yóò dọ́dọ̀ wa, àánú Ọlọ́run yóò dọ́dọ̀ wa. Ó ní níbi tí a ti ń sọ wípé àwọn èèyàn wọ̀nyí kì í ṣèèyàn mi, ó ní níbẹ̀ náà láti sọ wípé àwọn èèyàn yìí ènìyàn mi ni wọ́n. Mò ń kà níjọ́ kan nígbà tá à ń kà nípa àwọn ará Íjíbítì. Ìjọ́ kan lọ́lọ́run sọ wípé àwọn ará Íjíbítì yìí kése láíláí lòun ọmọ bá wọn jà, torí wípé gbogbo ayé tòun Ọlọ́run ni. Ẹ ké hallelujah. Ìyẹn ni wípé Ọlọ́run ní ète pàtàkì nínú ọkàn rẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, tá a bá fẹ́ gbádùn ayé wa, a gbọ́dọ̀ ṣe nǹkan sí èrò wa, a gbọ́dọ̀ ṣe nǹkan sí èrò wa. Àní ibi tá a dé nínú ìrìn àjò ayé wa, ibi a wà lọ́wọ́lọ́wọ́, àti pátárá ní o, àti nípa tẹ̀mí ni. Jẹ́jẹ́ mọ̀ pé láti inú èrò wa ni, àbáyọrí sí èrò wa ni. Bẹ́ẹ̀ ni, àbáyọrí sí èrò wa ni. Éfésù orí rẹ̀ ìkẹrin, a fẹ́ ka ẹsẹ̀ rẹ̀ ìkẹjọ. Éfésù orí kẹrin rẹ̀ ẹsẹ̀ kẹjọ sọ wípé, nítorí náà wípé nígbà tí ó gòkè lọ sí ibi gíga, ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Ní tí tẹríba fún Kristi, a ní láti mú kí gbogbo àwọn èrò tó bá ti yàtọ̀ sọ́rọ̀ Ọlọ́run kán ṣe kí ni o, kán tẹríba wípé rárá, ọ̀rọ̀ Ọlọ́run ò sọ báwọn. Ká tẹ̀ wọ́n lórí ba. Tá a bá ti tẹ̀ wọ́n lórí ba, ìbá àjá lálálá, ìbá àjẹ́ ọ̀rọ̀ kan ló jáde sí wa, ìbá àjẹ́ nǹkan kan ní máa ń ṣẹlẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé oríṣiríṣi ọ̀nà ni a ti ń bá wa sọ̀rọ̀ láti mú kí àwọn nǹkan kan kó yé wa nípa ọ̀rọ̀ Ọlọ́run fáyé wa. Ẹlòmíì bọ́ bá ń ṣàìsàn, bí àtòrí pàìsàn yẹn ti máa ń ṣe bí ìgbà bíi mélòó kan, tó bá ti ń rápẹ̀rẹ̀ á ní, ah, kíní mi yìí ti tó dé, ìwọ ló pè ní kíní rẹ, èṣù náà sì ti bọ́ sáyìn rẹ̀ pé kíní rẹ ni. Ẹ dákun, eléwo ló mú ìwé tó wá fún à ń lẹ́tà pé tó kíní rẹ ti tó dé o? Ṣebí fúnra wa náà la sọ? Èṣù náà ya gbà bẹ́ẹ̀, àní hàn ìwọ náà ló wí bẹ́ẹ̀. Ní tó wá nínú èrò wa, èrò ọkàn wa, ọ sọ, àwa àfẹnú wa sọ wípé kíní kíní wa ni, èṣù náà yá ṣe kíní o, ọ fọwọ́ sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́gán tá a bá ti tẹrí rẹ̀ bá wípé rárá o, èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ ló fi pa kíá, èso agbẹ́rù rẹ̀ ni a ní, á, ó lóun ọ̀fẹ́, ó lóun ọ̀fẹ́, kọ̀fẹ́ nìyẹn. Ọ̀tá yóò wà nínú èrò wa.
A ó fi ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tẹrí èrò èṣù ba pé rárá, ó yá tẹríba fún tí Kristi wí. Ntọ́rọ̀ Ọlọ́run sọ, ó ní kó o ṣe kí ni o, kó tó tọrọ Ọlọ́run ló gbọ́dọ̀ ṣẹ. Ntẹ̀sù wí ò gbọ́dọ̀ ṣe kí ni o, pọkọ gbọ́dọ̀ ṣẹ. Bá a ṣe mọ́ bẹ́ẹ̀rù kan bá wá sínú ọkàn wa tá a rí pé ó lòdì sọ́rọ̀ Ọlọ́run, á tẹrí èrò yẹn ba, á mú èrò yẹn wá sí ìtẹríba fún Kristi. Ìgbà yìí láyé wa tó dáa o. Àníṣe ẹlòmíì ti gbàgbọ́ báyé òun ò lè kú òǹbí ọwọ́ àwọn. Bí wọ́n bá lọ kó gbogbo ọrọ̀ ayé, bí wọ́n bá kó fún un, jẹ́jẹ́ nípa ayé rẹ̀ ó padà sí square one náà ni. Torí wípé n tó ti gbàgbọ́ nínú ọkàn rẹ̀, n tó ti fẹnu rẹ̀ sọ yẹn yóò ṣẹ dandan ni. Ṣùgbọ́n tá a bá gbàgbọ́ wípé n tọ́lọ́run sọ nípa wa yóò wá sí ìmúṣẹ, ǹjẹ́ jẹ́ mọ̀ pé yóò wá sí ìmúṣẹ? Gbogbo èrò tó ń wá sínú orí wa, àwọn tá à ń fojú wa rí, tá à ń fetí wa gbọ́, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa, á jẹ́ kí èèyàn kó mú àwọn èrò búburú kó tẹrí èrò ọ̀rọ̀ Ọlọ́run ba nínú ọkàn wa, á gbà fún. A wá fi ọ̀rọ̀ Ọlọ́run tẹrí àwọn èrò yẹn ba, jẹ́jẹ́ mọ̀ pé kíá ìṣẹ́gun á tẹ̀ wá lọ́wọ́. Àwa ń di gbogbo èrò ní ìgbèkùn, àwa sì mú wọn wá sí ìtẹríba fún Kristi. À ń dè wọ́n nígbèkùn, à mú wọn wá sí ìtẹríba fún Kristi. Kí là á fi mú gbogbo ìdè, gbogbo ìgbèkùn, ìdè ìgbèkùn, kí là á fi mú wọn tá à ń fi tún wọn dè? Àwọn tó fẹ́ dè wá nígbèkùn, àwọn èrò ìṣòro ayé, wàhálà, ìdààmú, nǹkan kan, àwọn nǹkan yẹn ló di ọ̀rọ̀ Ọlọ́run ní ó jẹ́ kí aráyè rójú tọlọ́run, àbí? Now, àwa mú ọ̀rọ̀ Ọlọ́run láti fi dè wọ́n. A fi ọ̀rọ̀ Ọlọ́run di àwọn ẹ̀mí yẹn. Bá a bá wá ti wá mú ẹ̀mí yẹn, Bíbélì ní ẹni tó fẹ́ ká lọ sínú ìgbèkùn, ìgbèkùn lolúwa rẹ̀ yẹn ò ṣe kí ni? Yóò lọ, àwa wà á ràn lọ sínú ìgbèkùn. Ńrọ́ ò lè so mí mọ́lẹ̀. Àwa ló fi ọ̀rọ̀ Ọlọ́run, àwa lá fi ọ̀rọ̀ Ọlọ́run dè é. Tá a bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run dè é, àwa wà dòmìnira. Ìṣẹ́gun á wá tẹ̀ wá lọ́wọ́. Nígbà míì, ìmọ̀ ogun, ìmọ̀ ìṣòro, ìmọ̀ wàhálà, àwọn onírúurú àwọn ìmọ̀, àwọn ẹ̀rí, àwọn nǹkan táwọn èèyàn ti sọ nípa wa, bóyá nínú ìdílé wa, nípa àwọn nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ sí wa, àwọn nǹkan yẹn tá a ti sọ, ó ti pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́lẹ̀ nínú ọkàn wa, ó ti tẹrí ọ̀rọ̀ Ọlọ́run ba, kò jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ó gbórí sókè mọ́ nínú ayé wa. Nígbà tí ìmọ̀ ogun tí ó bá jẹ́ kí ìmọ̀ Kristi ó gbórí sókè nínú ayé èèyàn, irú ẹni bẹ́ẹ̀ ń bẹ nínú wàhálà ńlá. A ò gbọ́dọ̀ gba ohunkóhun láàyè láti tẹrí ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ba nínú wa. Bí ohunkóhun bá tẹrí ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ba nínú ayé wa, nǹkan yẹn ni ò ní jẹ́ kí n tọ́lọ́run fẹ́ fàyè wa sí ó ṣeé ṣe. Ìmọ̀ ogun kò gbọ́dọ̀ tẹrí ohun tí Kristi wí, kò gbọ́dọ̀ tẹrí ẹ̀ ba nínú wa. Torí pé púpọ̀ onígbàgbọ́, ìmọ̀ ogun àwọn nǹkan tí wọ́n ń là kọjá, ẹlòmíì nítorí pé kò rọ́mọ bí, ẹlòmíì nítorí àìrówó, ẹlòmíì tí ń bá ń sọ̀rọ̀ ní orin lásán, orin lẹ́ẹ̀fì mọ̀ pé ẹlòmíì ń lásòrò kọjá. Hallelujah o. Tẹ́ ẹ bá ti ń kọrin tí ẹ ti máa rí irúfẹ́ orin tí ń kọ, ẹ ti mọ̀ pé eléyìí kò sí gbàgbọ́ kóró kan nú ẹ̀. Ẹ ti mọ̀, because àwọn tó wà láyìíká gan wọ́n ti mọ̀ pé wọ́n wà mọ̀ wá mérí fún pé ẹni sì ń gbàdúrà o. Ogun ayé rẹ̀ ò tí ì sẹ́ sẹ́ ìgbóni tí ń kọni nínú orin rẹ̀. Nígbà tí Bíbélì jẹ́ kó yé wa wípé inú ẹnikẹ́ni àbàjẹ́ bí, jẹ́ kó ṣe kí ni o, jẹ́ kó gbàdúrà. Kìí orin arò, kìí orin ìbànújẹ́, kìí orin tí ó máa fáwọn èèyàn ní mẹ́sẹ́ẹ̀jì tàbí iṣẹ́ ìránṣẹ́ tí ò dáa, tí ó máa júwe Ọlọ́run wa bí Ọlọ́run tí ò lè dá wa gbà. Kìí ṣerú àwọn orin yẹn lọ́gbọ́dọ̀ máa tẹnu wa jáde gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n orin ìgbàgbọ́, ọ̀kan nínú ọ̀rọ̀ ìwé orin wa sọ wípé ìgbàgbọ́ lè kọrin pọ́njú kí yóò ẹ gbédè yẹn. Ìgbàgbọ́ lè ṣe kí ni? Ó lè kọrin nínú pọ́njú. A máa sọ wípé yóò dára, yóò dára, yóò dára, ayé mi sì máa dára ju bó ṣe wà lọ. Orin ìgbàgbọ́ ni.
Obìnrin yẹn tó sáré bọ̀ wá sọ́dọ̀ wòlíì ìránṣẹ́ Ọlọ́run, ọmọ rẹ̀ ti kú o. Èèyàn Ọlọ́run sì ń bí léèrè wípé àlàáfíà kọ́ wà bí? Ìdáhùn ló wí, ó ní àlàáfíà ni. Ọ̀rọ̀ rẹ̀ já sálàáfíà bí ó já sálàáfíà? Ẹlòmíì ọ̀rọ̀ rẹ̀ ò tí ì burú tẹ́ ní ó burú fóun o, ayé òun ṣe pé kíní o, n tó sì wí òun ó sì ṣe kíní o, àṣẹ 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 àwá sí mùsẹ. Ta lọ́wọ́ àbá tiẹ̀ jẹ́? Òun náà ló lẹ́yìn ayé òun náà n tó pè náà ni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ogun èrò a gbọ́dọ̀ ṣẹ, a gbọ́dọ̀ tẹrí àwọn èrò èyí tí ò mú kí Kristi kó ríbi gbérí sókè nínú wa, a gbọ́dọ̀ tẹ̀ wọ́n lórí ba. A gbọ́dọ̀ mú wọn wá sí ìtẹríba fún Kristi. Nígbà náà a ó gbádùn. Jẹ́jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, ìmọ̀ ogun, ìmọ̀ ìṣòro, ìmọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà tó yí wa ká ní òjé kọ́rọ̀ Ọlọ́run ráyè nínú ọkàn wa bí tí wù kọ́ mọ́. Ẹ kí hallelujah o. Ẹlòmíì bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ báyìí, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n ní ẹ lè mọ̀mọ́ wí bá wọn nígbà tẹ́yìn ọmọ tí mò ń là kọjá. Ó túmọ̀ sí wípé gbogbo ń tẹ́ ń sọ yẹn, ogun ìwàásù tí ogun ti fún un, ó ti tẹ́ lọ́rùn ju ìwàásù ìrètí tẹ́ ń fún un lọ. Ìwàásù tógun ti fún yẹn kò wá jẹ́ kí ìwàásù ìrètí kò jẹ́ ó ráyè gbérí sókè mọ́ nínú ayé ẹ̀. Bágbàdo ti wù kó dáa tó, bẹ́ẹ̀ bá gbìn sínú koríko, tẹ́ gbìn sínú ìgbẹ́, ìgbẹ́ ò ní jẹ́ ó dàgbà. N tá a ní láti kọ́kọ́ ṣe ni pé a ní láti tẹrí gbogbo ìgbẹ́ ba, ká sán gbogbo ìgbẹ́, gbogbo àwọn èrò tó yàtọ̀ sérò ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wa, a ní láti kọ́kọ́ sán wọn dànù kí ọ̀rọ̀ Ọlọ́run ó lè ṣe kí ni o, kó lè rí gbérí sókè. Ní kúkúrú, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a nílò ìmọ̀ Kristi lòdì sí ìmọ̀ ogun tí ń tẹrí èrò ìmọ̀ Ọlọ́run ba nínú ayé wa. A nílò ìmọ̀ Kristi lòdì sí ìmọ̀ ogun tí ń tẹrí èrò Ọlọ́run ba nínú wa. Àwọn ogun tọ́pọ̀lọpọ̀ ń là kọjá kò sí ẹ̀jẹ̀ wọ́n sí ẹ̀fẹ́ gbọ́ ti Jésù mọ́. Àdúà, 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 àdúà. Mo ti ń sọ fún wa gẹ́gẹ́ bọ́rọ̀ Ọlọ́run ṣe ń sọ fún wa. Ẹni tó bá jẹ́ wípé igbó àdúà nìkan ló máa dẹ, kò fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, Bíbélì jẹ́ kó yé wa wípé kírú ẹni bẹ́ẹ̀ ó má wulẹ̀ gbàdúà. Wọ́n lẹ́ni tó mú etí ẹ̀ kúrò láti gbọ́ òfin, àdúrà rẹ̀ pàápàá yóò di ìríra. Ẹni tí ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run má wulẹ̀ gbàdúrà, àdúrà rẹ̀ ò lè gbà. Torí wípé agbára Ọlọ́run wà nínú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run òun náà ni agbára Ọlọ́run. Ìwé Jòhánù, ìrere ti Jòhánù, orí 6 ẹsẹ̀ 63 sọ wípé ọ̀rọ̀ wọn nì tí mò ń sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Kò sọ wípé àdúrà tẹ́ ń gbà, kò sọ pé ẹ̀mí ni, kò sọ wípé ìyè ni, kò pé àdúrà ní ẹ̀mí, kò pé ní ìyè. Ó túmọ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe kí ni o, ó ní agbára. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó mú ju idàkídà olójú méjì lọ. Ó ní ó ń gúnni dé pínpín ọkàn àti ẹ̀mí níyà. Òun ní olùmọ̀ èrò inú àti ète ọkàn. Ẹ ké hallelujah. Gbogbo tó ń lòdì tó mú ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wa, tó mú ní ìgbèkùn, bígbà tí èèyàn bá dẹ tàkúté mú nǹkan, a gbọ́dọ̀ sa gbogbo ipá tó wà níkàáwọ́ wa láti tẹ̀ wọ́n lórí ba. Àṣírí ńlá ni. Tá a bá lérò, ọ̀pọ̀lọpọ̀ wa lérò pé bóyá ogun kan, ogun ìdílé, ogun kìíní kan, ìwà ni ẹ̀yìn ní nǹkan kan. Gbogbo tó o bá rò ẹ̀ gbọ́ ni. Nínú ìwé Númérì, ó ní bí ó ti rò ní ọkàn rẹ̀, bẹ́ẹ̀ ló ṣe kí ni o, bẹ́ẹ̀ ni ó rí. Bọ́ ọ bá rò wípé wà bọ́ lọ́wọ́ ogun, ọ bọ́. Bọ́ ọ bá wá sọ pé ẹ irú ibi tí wàhálà ẹlòmíì wà nìyẹn o.
Ní kíni ogun ìlọ́pa bẹ́ẹ̀ bá yín, ogun ìlọ́pa lágbájá, àwọn sì lẹ́ni tí àìsàn báyìí bá ti ń ṣe wọ́n ní kò lè là. Bẹ́ẹ̀ ni wọ́n á ní sọ fún pé ah, gba Jésù Olúwa gbọ́, kódà ó wo ẹni báyìí sàn, ó ṣe nǹkan wọ́n ní ah, ṣé wàá lérò pé irú ti tòun yìí ni? Ẹ má wulẹ̀ dára yín láàmú mọ́, kò ní ṣe kí ni o, kò ní là, kò ní là, torí wípé fúnra ẹ̀ nínú èrò ẹ̀ ó ti pinnu nínú ọkàn ẹ̀ wípé kò ní là, ó dẹ̀ sọ jáde lẹ́nu ẹ̀, kò ní là. Ogun tí ń jà wá nìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì lónìí. Ogun àti ìṣòro wa ní èrò wa. Gbogbo èrò tí ń gbéra ga símọ̀ Ọlọ́run, Ọlọ́run, gbogbo àwọn èrò yẹn ó jẹ́ ọ̀tá sọ́lọ́run, ó ń tẹ orí ọ̀rọ̀ Ọlọ́run ba nínú ọkàn wa ni. Àwa la gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run tẹ orí àwọn èrò yẹn ba. Irọ́, irọ́, irọ́. Kí nìdí ẹ̀? Ọlọ́run kọ́ ló fẹ́ bá wa tẹ̀rí àwọn èrò yẹn bá o. Hello, ń fi hàn wá ní ọ̀rọ̀ Ọlọ́run. Kì í sọ Ọlọ́run ní ọ̀bà wa. Ẹ wò ó, ṣe rí alágbára lórí àwọn nǹkan kan. Ọlọ́run fún wa lágbára lórí àwọn nǹkan kan. Òun ló dá wa lóòótọ́, ṣùgbọ́n ó fi àǹfààní àtòrí ọ̀fẹ́ kan fún wa wípé níwọ̀nba àgbà tá a sì wà nínú ẹran ara erùpẹ̀ yìí, bá a bá ṣe fẹ́ káyé wa ó rí lọ́fẹ́ ṣe kí ni o, lọ́fẹ́ rí. Òótọ́ kan tó korò tí mo fẹ́ sọ fún wa nìyẹn o. Ní ibi tí à ń wò lọ yìí, mo fẹ́ wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan, ṣùgbọ́n nǹkan tí mo ṣàkọ́kọ́ fẹ́ kó yé wa òun ni pé ọ̀rọ̀ Ọlọ́run ó fẹ́ kí a ní àwọn òye tó jinlẹ̀ nípa inú ayé tá a wà. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ìmọ̀ ogun kò jẹ́ kí a ní ìmọ̀ Kristi mọ́. Ìmọ̀ ìṣòro ọ̀jẹ̀ á nímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Bó la ṣe fẹ́ nímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run? Nípa gbígbọ́ ni. Nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó gbérí sókè, kọ́rọ̀ Ọlọ́run ó tẹrí àwọn èrò míì, kó tẹrí wọn ba nínú ayé wa. Gbogbo àwọn àsọtẹ́lẹ̀ tí ọ̀dà tí ń sọ sétí wa, aláburúkú tẹ́nìkan látọ̀ sọ fún wa, tàbá làbúrúkú táwa fúnra wa fẹnu wa, tá a fojú wa rí. Ẹlòmíì lálàá kí ni bóyá wọ́n sọ fún lójú oorun pé níjọba ìlú ó kú, lọ́wọ́ ají ni wọ́n ń sunkún. Ẹnìkan wá dé, kí ni ń pọ́ lẹ́kún? Àníjọ́ márùn-ún ni, níjọ́ márùn-ún lòun ó kú. Ǹjẹ́ yẹ́n mọ̀ pé ìjọ́ márùn-ún ni ó kú? So torí wípé láti inú ọkàn rẹ̀ ó ti ṣe kí ni o, ó ti kú. Ṣùgbọ́n tó o bá sọ, tó o jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó tẹrí èrò taraba, Èṣù gbé mẹ́sẹ̀gì iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ wá láti paṣẹ àlá, ó jù sínú ọkàn rẹ̀. Bí wọ́n bá fi ọ̀rọ̀ Ọlọ́run gbà jáde padà wípé a ti kọ́ nípa tèmi pé èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Ìjọba jẹ́ pé kí Èṣù ó gbé àpótí ikú ẹ̀, ó ń sá lọ nìyẹn, ó ń sá lọ nìyẹn. Fún bí àpẹẹrẹ, mo ń wo báwo ni mo fẹ́ rìn, ó ṣeé ṣe kí n má parí ẹ̀kọ́ yìí lónìí, torí wípé mo rí àwọn nǹkan pàtàkì níbẹ̀ lè tí ń fẹ́ ká kàn bọ̀ lẹ́bọ̀wọ̀wọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àṣírí ńlá ni o, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sí ni, àṣírí ńlá ni. Èṣù ń wọnú ayé ènìyàn nípa èrò. Èṣù ọ̀lágbára lórí wa, ṣùgbọ́n nǹkan tó máa ń ṣe ni pé yóò sọ ntọ́ bá fẹ́ ṣe, ntọ́ fẹ́ sọ wá dà, yóò sọ sínú èrò ọkàn wa. Bó bá ti sọ nǹkan yẹn sínú èrò ọkàn wa, á wá mú kí ẹran ara wa kó máa sàbá lórí èrò yẹn, kó máa sàbá lórí èrò yẹn. Ẹni tí ó bá rí ọ̀rọ̀ Ọlọ́run tí ó fi lé ọ̀rọ̀ yẹn, tí ó fi lé èrò yẹn jìnnà, Èṣù àwa máa mú kí èrò yẹn máa gbilẹ̀, kó máa gbilẹ̀, kó máa gbilẹ̀, kó máa gbilẹ̀. Ìní ń fà á ẹlòmíì tí máa pokùnso àti inú èrò ni ó ti bẹ̀rẹ̀. Díẹ̀ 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 díẹ̀, èṣù àwa máa mú kọ́rọ̀ wọn máa fẹ̀, yóò máa mú kọ́rọ̀ wọn máa fẹ̀ nínú ọkàn rẹ̀ títí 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 títí. Ẹ̀kan náà lèṣù ọkàn sọ fún ọ pé gbogbo ohun tó ń ṣe yìí, èṣù ti parí nǹkan yẹn nínú ọkàn, yóò kàn lọ ṣàṣeparí ẹ̀ nípa tara ni. Yóò lọ ṣàṣeparí ẹ̀ nípa tara ni. Nítorí náà, ẹ má gbàgbé pé nínú ayé tá a wà, irúfẹ́ èèyàn méjì péré náà ni wá, àwọn ọmọ Ọlọ́run àtàwọn ọmọ èṣù, àjùbà náà lọ. Ìdí nítorí Ọlọ́run fi ń gbà wá níyànjú wípé ká máa rìn nínú ẹ̀mí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ká máa rìn nínú ara. Bẹ́ẹ̀ a tún gbọ́dọ̀ kíyèsí ẹ̀mí tí ń bá wa rìn tàbí tá à ń bá sọ̀rọ̀ tàbí tí ń bá wa sọ̀rọ̀. Hallelujah o. Ìdí rẹ̀ ni wípé ayé tá a wà yìí, ayé tá à ń gbé nínú ẹ̀ nípa tara ni, gẹ́gẹ́ bí ibi tá a kà wípé bí à ń tilẹ̀ rìn nípa tara ò ṣe kí ni o, a ò jagun nípa tara, à ń rìn nípa tara lóòótọ́, ṣùgbọ́n ayé nínú ẹ̀mí ni. Bẹ́ẹ̀ mi bá ti jáde kúrò nínú ara wa yìí, a ti di kí ni o, a ti kúrò nínú ayé yìí, a ti di òkú. Wọn ó pé òkú lẹ́ni yìí. Ẹ̀mí tó wà nínú wa ló sọ wá di ẹni tó wà nínú ayé yìí. Ó túmọ̀ yìí pé ẹni ẹ̀mí àti ẹni ara ni wá. Ẹ jẹ́ àkíyèsí rírìn nípa ti ara. Ìwé Galatia orí 5 ẹsẹ̀ 16, ó ń sọ fún wa pé bàbá rìn nípa tara á kú. Tá a bá rìn nípa tara, ó ní a ó kú. Tá a bá kíyèsí ní orí 6 ẹsẹ̀ 8 náà, ìwé Galatia yẹn orí 6 ẹsẹ̀ 8, ẹ gbọ́, ó ní nítorí ẹni tí ó bá ń fúrúgbìn sí ipa ti ara, nípa tara ni yóò ká ìdíbàjẹ́, ṣùgbọ́n ẹni tí ó bá ń fúrúgbìn sí ipa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí ni yóò ká iye àìnípẹ̀kun. Orí 5 ẹsẹ̀ 16 tí mo sọ lẹ́ẹ̀kan yẹn sọ pé, ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kùfẹ́ ti ara ṣẹ. So à ń rìn, Ọlọ́run ń gbà wá níyànjú pé ká má rìn nípa ti ara bí kò sí nípa ti ẹ̀mí. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ nípa tẹ̀mí náà, àwa gbọ́dọ̀ kíyèsí ẹ̀mí tá a fẹ́ ṣe kí ni o, tá a fẹ́ rìn nípa ẹ̀. Ẹ̀kọ́ eléyìí lẹ̀ ìní lè ka ìwé àwọn ọba kínní orí 22 ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 24. Níbẹ̀ lọ́lọ́run ti ń sọ, Ọlọ́run ti rí ọkàn Ahabu wípé ọkàn ẹ̀tàn ni. Ọlọ́run wá ń sọ ńbẹ̀ wípé Ahabu ní ọkàn rẹ̀ ó kún fẹ́ tàn. Ta ni wọ́n rán tí ó lọ tán o? Bó ni wọ́n ṣe rẹ́ni tí ó lọ bá ń tán o? Torí pé ojú tẹ ní tí mò ń gbìyànjú láti sọ nìyí o. Ṣé rọ́wọ́ tẹ́ ẹ bá nà sọ́lọ́ lọ́lọ́ náà fẹ́ ṣe ni lọ́fẹ́ nà sí yín o. Ọlọ́mọ bó ní ṣe wá ṣe o. Wí má jẹ́ kó yé wa wípé ẹ̀mí búburú, àwọn ẹ̀mí kan sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Wọ́n ní àwọn ọ̀rọ̀ ṣe kí ni o, àwọn ọ̀jáde lọ́rọ̀ tán Áhábù. Wọ́n á béèrè pé bó ní ó ṣe wá ṣe é ṣe. Wọ́n ní kíni, á lọ bá àwọn wòlíì rẹ̀ ni, á kún ẹnu wọn. Àwọn wòlíì rẹ̀ yẹn, àwọn ni wọ́n máa purọ́ fún. Tí má ti ń purọ́ fún, yọ gbọ́dọ̀ àwọn wòlíì rẹ̀ gbọ́. Ẹ rí báyìí. Ẹ̀mí tó wà nínú Áhábù, ẹ̀yin èèyàn lọ, mo ti fẹ́ parí. Ọjọ́ gan ṣe ti lọ ọ̀rẹ́dì. Ọ̀dà ẹ̀kọ́wé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1 tó sọ pé ká má gba gbogbo ẹ̀mí gbọ́ o, ṣùgbọ́n ká máa kọ́kọ́ dán wọn wò. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ayé tá a wà, ayé ẹ̀mí ni, ayé ara ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ̀mí mímọ́ ó wà fún wa. A sọ fún wa pé ẹ̀mí àìmọ́ wà, ẹ̀mí àìmọ́ lè tí mo ti kíyèsí, èyí tí ó lọ, ẹ̀mí burúkú, ẹ̀mí tí ṣini lọ́nà, ẹ̀mí àìmọ́ nù. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run, ẹ já wo Gálátíà orí 5 ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25.
Gálátíà orí 5 ẹsẹ̀ 25, ó ní bí àwa bá wà láàyè sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a sì máa rìn nípa ti ẹ̀mí. Orí ìkẹfà yẹn ẹsẹ̀ ìkẹjọ lẹ́ẹ̀kan sí sọ pé nítorí ẹni tí ó bá ń fúrúgbìn sípa ti ara, nípa ti ara ni yóò ká ìdíbàjẹ́, ṣùgbọ́n ẹni tí ó bá ń fúrúgbìn sípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun. Nítorí náà, àpẹẹrẹ tí mo fẹ́ fún wa, àkókò ti lọ, ó yẹ ká gbàdúà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àpẹẹrẹ mẹ́ta mo fẹ́ fún wa. Àpẹẹrẹ alákọ̀ọ́kọ́, Jésù sọ̀rọ̀ kan nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 28. Ó sọ pé tí ọkùnrin kan bá wo obìnrin pẹ̀lú àti ṣèfẹ́kùfẹ́ pẹ̀lú ẹ̀, ó ló ti ṣe panṣágà kan lọ́kàn ẹ̀. Ó túmọ̀ yìí pé nínú ọkàn ní gbogbo ń tà ń ṣe níta tí ń ṣe kí ni o ní ti ń wá. Ẹ ti rí báyìí, àwọn tẹ́ẹ̀rí tí ń lọ pààyàn nínú ọkàn náà ti kọ́kọ́ ṣe kí ni o, náà ti kọ́kọ́ pa á. Ó túmọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ apààyàn là ń rí tí ń lọ káàkiri, àkàntì ìrí bọn lọ́wọ́ wọn ni. Ìdí nìyẹn tọ́rọ̀ Ọlọ́run fi ń sọ fún wa, tó fi ń rọ̀ wá nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2 wípé ká yí padà nínú èrò inú wa. Ó ní ká di titun nínú èrò inú wa. Ká di titun nínú èrò inú wa. Tá a bá tó wò ní Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 16, Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 16, bóyá bẹ̀rẹ̀ ní ìṣẹ̀ ti dúró. A lè wà, a lè sọ́tán, a dúró ibi a bá ti ṣe náà la fẹ́ ti dúró. Ẹ̀já dúró ń bẹ̀ yẹn. Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 16. Ó ní nítorí èyí, ṣé mo gbà sá?
Ní àárẹ̀ kò ṣe mú wa.
Ní àárẹ̀ kò ṣe mú wa, ẹ ṣeun. Ṣùgbọ́n bí ọkùnrin tí òde wa bá ń parun síbẹ̀, ọkùnrin tí inú wa ń di titun ní ojoojúmọ́. A gbọ́dọ̀ jẹ́ kí ọkùnrin tinú èyí ní Jésù, ẹ̀mí Ọlọ́run nínú wa kó máa di kíni o, titun lójoojúmọ́. Bí bẹ́ẹ̀ kọ́, èṣù náà máa sẹ́ndì mẹ́sẹ̀gì sínú ọkàn wa láti tẹ̀ wá lórí ba. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ọmọ nílò kí o borí èrò inú rẹ. O gbọ́dọ̀ jẹ́ kí èrò ti Jésù kó borí èrò ẹran ara. Ó ní tá a bá wà sípa titara á kú, ṣùgbọ́n tá a bá wà sípa titẹ̀mí, ìyà ìnípẹ̀kun ni. Kí ló dé tá a tẹ̀rí ọkàn wa bá pólúwa? Àsógun tí ń jà mí, àsógun èrò ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ò kúrò lójú kan, ìṣòro ayé wa ọ̀tán torí pé a ti lérò. Èṣù ti fi sínú ọkàn wa wípé ogun yẹn ò lè ṣẹ́. Èṣù ti fi sínú ọkàn wa wípé ogun yẹn ò lè ṣẹ́. Àwa náà dẹ̀ ti gbà bẹ́ẹ̀ pẹ̀lú Èṣù. A ò lè fi ọ̀rọ̀ Ọlọ́run tako Èṣù wípé wá, ntọ́rọ̀ Ọlọ́run sọ rèé, ọ̀yá Sátánì, ọ̀yá tẹríba lórúkọ Jésù, ntọ́rọ̀ Ọlọ́run wí rèé. A lè tẹrí èrò tí ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ọkàn wa, a lè tẹrí ẹ̀ ba. Ọmọ tí ń jalè, ọmọ tí ń dọ́kọ, ọmọ tí ń hùwà burúkú, inú èrò ní ti wà. Torí pé kò lè ṣàkóso èrò yẹn, á lọ gbégbèsè. Nínú ọkàn ló ti kọ́kọ́ ṣe àwọn nǹkan yẹn, nínú ọkàn ló ti kọ́kọ́ ṣe nǹkan yẹn. Ogun yẹn á wá di ogun, á dàbí ẹni pé ogun òdílé ni, ogun kinní kan ni, nǹkan kan ni, ìwá ni ẹ̀yìn ni. Ibì kan wà tí mi ní àǹfààní láti fi hàn fún wa, mi ní àǹfààní láti fi hàn fún wa, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé Ọlọ́run nínú àánú rẹ̀ á ràn wá lọ́wọ́, á sì ṣí wa níyè, á jẹ́ kí iye wa kó sí. Olúwa, ayé mi rèé, Olúwa, lórúkọ ti Jésù Kristi, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó gbérí nínú ọkàn mi, jẹ́ kó tẹrí gbogbo èrò tara ba nínú ayé mi, gbogbo èrò tara tí ò jẹ́ kí ìṣẹ́gun Kristi òrórí gbé sókè. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ọ̀rọ̀ Ọlọ́run ó yá tẹrí ẹ̀ ba, tẹrí ẹ̀ ba. Ọ̀pọ̀lọpọ̀ ráyè fọ́rọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ráyè fọ́rọ̀ Ọlọ́run. Wọn ò mọ̀ wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run ibẹ̀ lágbára wà. Wọn ò ráyè. Àdúrà nìkan ní ráyè fún. Wọ́n ti ṣe àṣìṣe ńlá, wọ́n ti ṣàṣìṣe ńlá, wọ́n ti ṣàṣìṣe ńlá.
Torí wípé ọ̀rọ̀ Ọlọ́run òun lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run, nínú rẹ̀ ni ìrànlọ́wọ́ wa wà. Nínú rẹ̀ ní gbogbo àwọn okun àtagbára tá a nílò fún ìṣẹ́gun, nínú rẹ̀ ló wà. Ẹ gbàdúrà, ẹ sọ fọlọ́run pé lórúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo èrò èyí tí Sátánì ti fi sínú ọkàn mi tèmi kàn lérò pé mi mọ̀ kàn ń ronú, lórúkọ Jésù Kristi, ó yá, jáde kúrò nínú ọkàn mi. Ẹlòmíì ti ń rò nínú ọkàn rẹ̀ pé àbá bí ń ṣe bá kúrè. Ẹlòmíì bí bá ti ń jáde lọ, bẹ́ẹ̀ lòmíì bá ti fojú kó wàhálà ń takùn, ntí ó sọ ni pé ọtán ọtán, wọ́n tún lé mi dé yìí, wọ́n tún lé mi dé yìí. Bí ṣe ń ṣèrò yẹn ni Sátánì tó rán lẹ́tà sí, tó lo lẹ́tà òwú aláǹtakùn sí, ni ó ti wá máa connect, ó ti máa bá àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ ìjákulẹ̀ yẹn sọ̀rọ̀. Ńgbà tí ń bá ń ṣẹlẹ̀ nípa tara ní, mo kúkú ti wí bẹ́ẹ̀ náà lójú ọ̀nà. Ńgbà òun ti fojú kó wàhálà ǹtakùn, òun ti mọ̀ pé òun ò ní tà. Òun ló ti sọ bẹ́ẹ̀, òun ló ti fún Sátánì láàyè, òun ló ti sọ bẹ́ẹ̀ fún Sátánì pé kó máa ṣiṣẹ́ lọ. Olúwa, mo tẹ gbogbo orí èrò Sátánì ba nínú ayé mi lórúkọ Jésù. Mo tẹrí ẹ̀ bá, mo tẹrí ẹ̀ bá, mo tẹrí ẹ̀ bá, mo tẹrí ẹ̀ bá, mo tẹrí ẹ̀ bá. Orúkọ Jésù Olúwa la gbàdúrà. It's unusual, kì í sábà rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ fi nǹkan kan jó mi nínú ọkàn. Ẹ já síbèlì wá síwèé Róòmù. Nǹkan kan jó mi nínú ọkàn, ẹ jọ̀ọ́, ẹ já wo nǹkan kan bẹ̀. Mo fẹ́ fi àṣírí kan hàn fún wa ká fi gbàdúrà. Róòmù orí 11 ẹsẹ̀ 16 àti 17. Màá wá lọ wo ẹsẹ̀, ẹ wo nǹkan kan o ní ẹsẹ̀ 16 yẹn. Ó ní, ǹjẹ́ bí àkọ́so bá mọ́, bẹ́ẹ̀ lé àkópọ̀; bí gbòǹgbò bá sì mọ́, bẹ́ẹ̀ sì li àwọn ẹ̀ka rẹ̀ náà. Ṣùgbọ́n bí a bá yà nínú àwọn ẹ̀ka kúrò, tí a sì lọ́ ìwọ tí í ṣe igi òróró ìgbẹ́ sára wọn, tí ìwọ sì ń bá wọn pín nínú gbòǹgbò àti ọ̀rá igi òróró náà, má ṣe féfè sí àwọn ẹ̀ka náà. Ṣùgbọ́n bí ìwọ bá ń ṣe féfè, ìwọ kọ́ ni ó ru gbòǹgbò, ṣùgbọ́n gbòǹgbò ni ó ru ìwọ. Jẹ́ ìwọ ó wí pé a ti fa àwọn ẹ̀ka náà yà nítorí kí a lè lọ́ ìwọ sínú rẹ̀. Ó dára, nítorí àìgbàgbọ́ lè a ṣe fà wọ́n ya kúrò, ìwọ sì dúró nípa ìgbàgbọ́ rẹ. Má ṣe gbé ara rẹ ga, ṣùgbọ́n bẹ̀rù. Now, àwọ̀ ẹsẹ̀ 25. Sẹ́ẹ̀rí, mo fẹ́ ká gbàdúrà kan. Kí ni Bíbélì sọ ń bì? Kò lè yé wa bí ìbá sọ nǹkan kan bẹ̀. Jẹ́jẹ́ bọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti gbàgbọ́ pé bóyá àwọn ègún tó ń ṣẹlẹ̀ ní òdílé wa á ṣẹlẹ̀ sí wa. Now, nígbà ẹsẹ̀ Bíbélì yìí ń sọ nìyí pé a gé àwọn ẹ̀ka kan kúrò. Àpẹẹrẹ tó ń sọ bẹ́ẹ̀ nìyí, ọ̀rọ̀ àgbẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀ka, ó sọ wípé a gé ẹ̀ka kan, afẹ́ka kan. Àwọn onímọ̀ àgíríkì, onímọ̀ ìjìnlẹ̀ nípa ètò ọ̀gbìn, wọ́n ní ọ̀nà kan tí wọ́n máa fi ń lọ ẹ̀ka igi sára igi. Ìyá igi, ẹ wo igi dóngóyàrò tó wà níbẹ̀ yẹn. Wọ́n á lọ gé igi dóngóyàrò míì tó yẹ kó yàtọ̀ fún eléyìí. Wọ́n á lọ gé wá níbì kan. Wọ́n á wá mú eléyìí, tàbí ká sọ pé irú igi kan ní wọ́n fẹ́ fi síbẹ̀. Wọ́n wá gé eléyìí tí ọ̀dà, wọ́n á gé kúò. Bí wọ́n ṣe gé kúò, àṣírí tọ́lọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa ń bì ní wípé ìtọ́ ń korò nínú eléyìí tá a fi fẹ́ mọ́ láti bo ní tí wá láti inú gbòǹgbò, láti inú gbòǹgbò. Now, tá a bá ti gé ẹ̀ka yẹn, àwọn ọmọ Ísírẹ́lì ló fi ń pòwe fún wa mẹ́ yẹn o, pé tá a bá ti gé ẹ̀ka yẹn kúò, tá a wá mú ẹ̀ka míì, tá a lọ rèé mú wá nípò míì, tá a wá so papọ̀ mọ́ ohun tí ẹ̀ka tuntun tá a mú wá yìí, tí ó bẹ̀rẹ̀ sí ní máa so èso, tí ó bẹ̀rẹ̀ sí ní máa so ní èso tí igi ńlá tó wà lórí rẹ̀ tó ṣe kí ni o, tó ní èso tó bẹ̀rẹ̀ sí ní máa so nìyẹn. Now, ta ni igi ńlá wa ní ìsìn? Jésù Kristi ni. A ti gé wa kúrò nínú ègún ìdílé, nínú Ẹ̀yà títa yé nínú ẹ̀yà tara ti tọ̀hún, a ti gé wa kó mbẹ̀, a ti di ti Jésù. Oríire inú Jésù ló wà, adùn inú Jésù ló wà, àṣeyọrí inú Jésù ló wà, ìfọ̀kànbalẹ̀ inú Jésù ló wà, àlàáfíà inú Jésù ló wà. Gbogbo tó dára tá a nílò nínú ayé, gbogbo ẹ̀ ló wà nínú Jésù Kristi. Kò sí àwáwí tàbí pé àsọjù nínú wípé nínú ìdílé wa tí máa ń ṣẹlẹ̀ rí àjà, ṣùgbọ́n ìdíkọ́ olóò ti gba Jésù. Ìgbà tó ti gba Jésù, tiẹ̀ ti yàtọ̀, ayé ẹ̀ ti dá. Ó ní bẹ́nikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ. Gbogbo ìrírí búburú tí máa ń ṣẹlẹ̀ nínú ìdílé, nínú ayé látẹ̀yìnwá, ìwọ tó gbọdọ̀ rí mọ́. Tó o bá ti nígbàgbọ́ nínú ẹ̀ wípé bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, ó nọ́mà. Ìjọ jẹ́ mọ̀ pé bó ṣe fẹ́ bá kú nìyẹn. Jésù ti rà ọ́ ní iye kan, ó ti yí padà, ó ti yàtọ̀ sí tẹ́lẹ̀. Olúwa, n tó ṣe nínú ayé mi, mo gbàgbọ́ wípé ó ti fún mi ní ìṣẹ́gun. Mo gba ìṣẹ́gun náà lónìí, mo gbà ìṣẹ́gun náà lónìí. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní, ọ̀rọ̀ àṣírí ní, ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní. Kò sákòókò tó, kò sákòókò tó, ṣùgbọ́n mo mọ̀ pé ó kéré tí ẹyọ ẹnìkan Ọlọ́run ti bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí. Olúwa, mo ti fi gbogbo rẹ̀ fún ọ, gba ayé mi. Orúkọ Olúwa wa.